1st October 1960, ṣe bóun lágbòmìnira, agbòmìnira ká lè jọ̀kan, agbòmìnira ká lè rọ́pọ̀, kàkà ká rọ́pọ̀ àtúnrọ̀bì. Yorùbá ń robí sáhùnsá, Haúsá ń robí sí Yorùbá, àwọn ń lékù, àwọn ń lejò, àwa ń lóhùn olóró síra wa. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣẹ́rí wálé, kí lèrè ogun, kí lèrè ogun? Níbi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ́ẹ̀ níyà jẹ́. Tàbá ní kíjà kó bẹ́lẹ̀, àwọn wẹ́wẹ́wẹ́ níyà á bá. Ẹ dákun Yorùbá, ẹ jẹ́ á ṣẹ́rí wálé. Haúsá, ẹ̀yin náà ẹ ṣẹ́rí wálé. Ẹ má jẹ́ ká fìjà parí rẹ̀. Ohun tí Lord Lugard ti tò, tó ti wá gbà tí tò. Ẹ má jẹ́ ká wá tú wọn ká. Ẹ má jẹ́ ká wá fọ́ wọn ká. Yorùbá, ẹ má robí, Haúsá, ẹ má roka. Ẹ jẹ́ ká jíjọ ṣọ̀kan. Ọ̀kan ní Lord Lugard ló sọ fún wa.